Abẹ̀yìn ẹ̀yìn ríjà yẹ. Ojú ọ̀nà Abẹ́òkúta ò dáa, ojú ọ̀nà Abẹ́òkúta ò dáa, ẹ ṣàánú wa. Gbàgà gbogbo gbàgà, ọ̀nà kan náà ni mọ́tò ń gbà, ọ̀nà kan náà ní mọ́tò ń gbà la ìjà kọ́ pákòtò. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa, ní kú báyìí. Ẹ̀yin la dìbò fún, torí ẹ̀ la ṣe dìbò fún yín. A dìbò fún yín ni, ẹ má fi ìyà jẹ wá, ẹ má jẹ́ kí ìyà jẹ wá pa. Ojú ọ̀nà ò dáa o. Abẹ̀yìn, ẹ jọ̀ọ́, ẹ bá wa tójú ọ̀nà ṣe o. Ẹ jọ̀ọ́ o, a lè jẹ rice, ọmọ wa ò lè jẹ rice, àwa ní ò lè jẹ rice, a lè jẹ rice. Ojú ọ̀nà ò dáa, gbàgà gbogbo gbàgà gbogbo. Ẹ jọ̀ọ́, ẹ̀ ní ríjà ayé o, ẹ̀ ní ríjà ayé o. Ẹ bá wa tójú ọ̀nà ṣe o, á dáa fún yín o. Ọmọ tí náà á yé o. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, abẹ̀yìn ni. A lè ra gààrí, a lè ra gààrí jẹ. Àpò kan ò yọ ọmọ. A bá fọmọ lápò kan, á ní, "Màmá, èmi ò yó, èmi ò yó." Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, abẹ̀yìn ni o. Ẹ̀yin la dìbò fún o, ẹ ṣàánú wa o. Ọlọ́run á ṣàánú ẹ̀yin náà o.
So the 19th of December 2023, once again, Koiki Media bringing the world closer to your doorstep, live at Ifo, Ogun State.